Ọmọ Yorùbá ni mí ò Mọ́nsúrù, dọ́kàndọ́kàn tọkàntara mákàrún Mọ́nsúrù ṣùgbọ́n ọmọ Yorùbá òun ni mí.
Orúkọ mi ni Ìyáàfin Zipporah Ọmọwùmí Adéníkẹ́ Aya Ọládẹjọ. Ọmọ Yorùbá ni mí o.
Orúkọ mi ni Hajia Bọ́láńlé Músé. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́, mo sì tún jẹ́ aláṣẹ àti olùdarí Bumara Group. Ọmọ Yorùbá ni mí.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun Àlàdé ọmọ Musa. Ọmọ Yorùbá ni mí láti ìpínlẹ̀ Èkó.
Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá gidi ni mí. Ẹ máa wo Ọmọ Yorùbá lórí Rafa Global TV, ẹ máa máa kọ́gbọ́n bẹ́ẹ̀.
Her Excellency Dr. Ambassador Rotarian Jackie Adunni Kasim, ọmọ Yorùbá ni mí.
Ọmọ Yorùbá ni mí.
Orúkọ mi ni Mọ̀súrù Àjàsà Studio King Macaroni Fuji. Ẹ máa wo Ọmọ Yorùbá ni mí lórí Rafa Global TV on YouTube. Ẹ máa wò ó. Ọmọ Yorùbá ni mí, Studio Macaroni. Ọmọ Yorùbá ni mí ò Mọ́nsúrù, dọ́kàndọ́kàn tọkàntara mákàrún Mọ́nsúrù ṣùgbọ́n ọmọ Yorùbá òun ni mí.